Abala ó burú jáì ìṣẹ̀lẹ̀ mánigbàgbé lálẹ́ òní, kájọ kan lu orí ètò yẹn lórí ètò Fàkíkì Extra. Ìṣẹ̀lẹ̀ yìí burú jáì, mi ò lè gbàgbé láyéláyé. Onílé tàlejò tó ń gbọ́ mi, ẹ dákun ẹ fèyí kọ́gbọ́n. Atọ́kùn, arákùnrin kan ló fi ránṣẹ́, ó lẹ́ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Kékeré ní ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ yìí ti ṣẹlẹ̀ sí àwọn iṣẹ́ mi o, ṣùgbọ́n mi ni wọ́n kọ́ bẹ́ẹ̀. Méjì ní ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n láwọn jẹ́ ọmọ líle. Ohun tó máa ń wu àwọn ni kí àwọn jẹ́ akíkanjú, káwọn máa fa ìjẹ̀gbọ̀n. Iléèwé girama kan ní Ìbàdàn ní géètì, wọ́n dákọ̀ iléèwé ọ̀hún làwọn wà lọ́dún náà lọ́hùn. Ọkùnrin nìkan ní lọ iléèwé ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ni pé bàbá ọ̀kan nínú àwọn oníṣègùn ni, àwọn èèyàn sì bẹ̀rù ẹ̀ dáadáa. Ọmọ ẹ̀ tá àjọ ń lọ iléèwé ló wá wá síléèwé ńjọ́ kan pé ó ṣàròyìn bàbá ẹ̀ pé bàbá òun lóògùn kan tí wọ́n sì dánwò lójú òun lánàá, kódà yòókù rẹ̀ ń bẹ lábẹ́ àrò òkígbẹ́ni àtògùn ìbọn. Tí wọ́n bá ṣàyàn ládàá kò ní ràn án. Làwọn bá tẹ̀lé lọ nígbà táwọn kúrò níléèwé ńjọ́ kejì. Wọ́n ní àwọn mẹ́rin làwọn lọ, ṣùgbọ́n gbà tán délé wọn, àwọn làwọn ṣàyà gbàgbà. Bó ṣe kórùka ẹ dé, àwọn fi sọ́wọ́ lọ́n bá ní kó sá àwọn ní àdá. Wọ́n sá lẹ́ẹ̀mejì. Bàbá ọmọ yìí tó jẹ́ oníṣègùn gan ò sí nílé. Wọ́n lọ oko ewé. Abdullahi lórúkọ èyí tó gbàdá sókè láàrin àwọn. Bíbalẹ̀ tí àdá máa balẹ̀ sórí ọwọ́ àwọn, iṣan ọwọ́ àwọn kọ́ọ̀tì ni. Ẹ̀jẹ̀ ìpọ́n ló bá tọ̀. Ilé ìwòsàn tí ò jìnnà síbẹ̀ lára àwọn ará abúlé ọ̀hún ni wọ́n sáré gbé ọ̀hún lọ. Wọ́n rán ojú àpá yìí, ṣùgbọ́n ojú àpá òjòjú ara torí ọwọ́ yẹn ò báláǹsì mọ́. Ọlọ́run ni ò jẹ́ kí kó jọ̀wọ́ ọ̀tún tó jẹ́ ọwọ́ àlàáfíà, òun ọ̀bá mọ́ lè kọ̀wé mọ́ láyé òun. Òun ọ̀bá mọ́ lè kọ ìdánwò torí kò jìnnà sásìkò ìdánwò. Ọlọ́run ni ò jẹ́ ó jẹ́ pé oògùn ìbọn làwọn kọ́kọ́ dánwò. Tó bá jẹ́ oògùn ìbọn lòun fi kọ́rùn ni, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ò bá ti polówó, òun ọ̀bá mọ́ lè ti sọ ohun tóun sọ lénìí yìí. Ẹ wò ó, nígbà tí bàbá dé, àṣé àwọn òrùka táwọn mú tán ṣẹ̀ṣẹ̀ tí òun fi sọ́wọ́, bàbá ṣẹ̀ṣẹ̀ ń rẹ ìyẹn ni ó ṣẹ̀ṣẹ̀ kó sídìí àrò ni, ó sì máa lọ ọjọ́ 7 ń bẹ̀ kó tó ṣiṣẹ́. Ọ̀rẹ́ àwọn ò mọ̀. Ọjọ́ kẹta làwọn lọ lé táwọn lọ dán wò. Àwọn èyí tó ṣiṣẹ́ wọ́n ti kó fáwọn tó rán wọn. Ẹlẹ́ẹ̀kejì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé lásìkò òjò tágbàrá kún ojú títì táwọn èèyàn ń sá padà tí wọn ò lè gbanú àgbàrá, làwọn bá tó forí kunkun wọnú ẹ̀. Làgbàrá bá pa ẹsẹ̀ àwọn méjèèjì pọ̀, ó gbá wọn lulẹ̀. Àwọn ti kú tán sétí odò tí igi kan ti dá àwọn dúró ní odò ògbèrè tí ó yà lọ́nà Olúnlọ́yọ̀ọ́ Àkànrán nílùú Ìbàdàn, káwọn kan tó rí àwọn dóòlà ẹ̀mí àwọn. Kódà kọ́mọ ó le jù, àwọn ò mọ̀ pé àwọn lè di òní. Táwọn bá ń rántí ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí, ó burú jáì, àwọn ò sì lè gbàgbé láyé àwọn.